Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ bá mi kóre yèyé.
Oore yèyé Ọ̀ṣun.
Yé máa ń bọ àgọ́ lọ́nà. Ládé kojú dé àgọ́ lọ́nà.
Ẹ̀bọ̀ra nú omi.
Àgọ́ lọ́nà.
Ọ̀ṣun o!
Ìyá wa. Jìnnìjìnnì ṣẹ́tọ́ tí ó bá gbogbo aráàlú.
Ẹsẹ̀ wọ́n ní mo ṣe tó lè tó. Ọyọ oyún fún mi lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta.
Gbogbo agbára tí Olúwẹ̀rí fún ọ pátá ni ó gbà lọ́wọ́ rẹ̀.
Sinimá titun Ọmọ Ọlọ́sùn. Yèyé o, ọmọ ọlọ́sùn tí ò gbọdọ̀ lẹ́bọ̀ lẹ́rù.
Èèyàn ní òun Ọ̀ṣun
Torí pé ní gínigíni omi ẹja Ọ̀ṣun ṣẹ̀gbẹ́ sí oníyà ayò. Ọmọ ọlọ́sùn tó wá ló ń kórìíra èèyàn. Ta ló fi tiẹ̀ jọ?
Ta ló ń béèrè?
Yèyé ni mò ń béèrè. Kódà yèyé gan ló mú mi wá síbí báyìí.
Yèyé. Yèyé ọ̀hún náà dà?
Gbogbo ibi tí omi bá wà ni yèyé ń gbé.
Ẹ ló lè bọ̀. Excuse me mọ̀.
Ọmọ Ọlọ́sùn làkọ́lé ẹ̀. It's a movie written and produced by Queen Latifat Adébáyọ̀. Asisi Dàdú Adé ló direct ẹ̀. Starring Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì, Fisáyọ̀ Amọ̀dẹ̀májà, Kẹ́mi Àpèsè Kẹ́mítì, Zainab Bakare, Tóyìn Aláùsá, Níyì Johnson, Adé Ajíbóyè Bígàbá, Queen Latifat Adébáyọ̀, Ọ̀túnba Òtúnúgà, Ọmọṣàlẹ́wà Yusuf Basira Abẹ́rẹ́, Victoria Adébóyè, Wùmí Bello, Victoria Bello, Olúwafẹ́mi Dámilọ́lá, Tóbi Ọ̀làsíkò, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun yìí. Ọmọ Ọlọ́sùn, marketed and distributed by Olasco Films Nigeria Limited, EU 10 to 6 Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos, Headmaster Films Nigeria Limited, Mureto Films Nigeria Limited, àti Film International Limited l'Arena Bọ́ládé Oṣòdì, Lagos ló ń distribute ẹ̀. Sinimá titun Ọmọ Ọlọ́sùn, omi ò lápá kò lẹ́sẹ̀, omi wọ́ yẹn gẹ́rẹ́rẹ́. Ọmọ Ọlọ́sùn ti jáde, àwòtúnwò ní ẹgbàá bẹ́ẹ̀.
Ọ̀ṣun lé téńté.